Ẹ wò ó, tá a bá ti wá pa wọ́n tán, á wà lọ forí wọn jó.
Ayé mi, tèmi bá mi.
Action.
Ẹ wò ó, tá a bá ti wá pa wọ́n tán, á tún wá lọ forí wọn jóògùn.
Ayé mi, tèmi bá mi.
Ẹ ó dà kí wọ́n ti sọ náà rè.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣiṣẹ́ kíá.
Ìyáàdì o, ìpadà bí àgbà.
Jesus is Lord.
Ọ̀dẹ̀ máa lélẹ̀ kẹ́.
Àbíjà wà bí ẹkùn.
Action. Ó sọ fún wa.
Ìyáàdì o, ìpadàbọ̀ Abìjà ni ẹ̀ ní dòwò tán.
Ìyáàdì o, ìpadàbọ̀ wàrà ìjà ní.
Fúnkẹ́ Jésù.
Action.
Ìyáàdì o, ìpadàbọ̀ wàrà àbíjà ní.
Irú ọmọ wo wá rèé nítorí Ọlọ́run?
Action.
Ìyáàdì o, ìpadàbọ̀ wà àbíjà wà.
Láàárín ìṣẹ́jú àyà, tí o bá fẹ́ kàndín nínú yọ, ó yá pòórá.
Àní mo lè sọ.
Action. Ìyáàdì o.
Mo lè sọ, mo lè sọ.
Ó yá, action.
Mo lè sọ.
Ó yá.
Ìyáàdì o, ìpadàbọ̀ àbíjà wàrà bí ẹkùn.
Jésù. Jesus.
Ẹ ní dúró wò.
Ẹ ti sọ, ẹ ti sọ.
Action.
Wàrà wà bẹ́ẹ̀ náà.
Ṣé dandan ni kò fi wàrà sí ni? Ìpadàbọ̀ Abìjà ẹ̀ lè dúró wò tán.
Ẹ wo, ìyá Àdìo, ìpadàbọ̀ Abìjà ni ẹ̀ ní dúró wò tán. Ìpadàbọ̀ Abìjà ni
Ó ti fún fi wàrà sí lárán wàrà.
Ẹ má ní wá ti ìyáàdì, ẹ má sì yín o, ẹ má sọ̀rọ̀.
Ọ̀yà káwá o.
Action.
Ìyáàdì o, ìpadàbọ̀ àbíjà ni ẹ̀ ní dúró wò tán.